Sáyídì Òṣùpá o, ọ̀bọ̀rin mọ̀ Túndé o, èmi la pèdè bí ẹni láyé mọ́rán.
Dundun ni tẹ̀wé ọ̀dúndún àlàkalẹ̀ ń tó sumare. Ó dé o, Oracle dé. Òṣùpá ọba orin dẹ́jì ganlógun gbàgánlógun ọ̀kasà ògúnmọ̀kùnrin kàkà àbájá. Tuntun tó gbé jáde lẹ́ ń gbọ́ yìí. Ó gbóná yọrùkú lálá. Double album ní Everlasting làkọ́kọ́. Oracle kejì. Ẹgbà.
Àmọ́ Òṣùpá Sáyídì ní ọ̀bọ̀rin tó jiná bíi Messi.
Ó tàbí Ronaldo. Ó súnmọ́ Grammy, ọ̀bọ̀rin ju kóra lọ. Rosiski nínú olórin ò lè lè bá o. Lampard nínú olórin ìyẹn gbẹ̀ni.
Eléyìí kún sọ́sọ́ kọ́bìtì kọ́bìtì kọ́kọ́ kọ́ èdè bàbá èdè. Ẹ̀túgbà.
Àṣà tó ń dá sẹ́yìn nìyẹn tó máa sọ wípé búrẹ́dì wà o.
Ẹ̀wà wà o, ajẹ́kówó wà, wèrè tún wà o. Kó tó di pé ọlọ́ngbọ́n ta búrẹ́dì wa láti ní wèrè ńlẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ.
Ó yá, tún gbé sókè.
You have become oracle of music.
Déìtì òòṣà orin.
You have become oracle of music.
Ó ti di déìtì òòṣà orin o.
Oracle Òṣùpá deity ni ìkàntúlẹ̀lẹ̀ ìlàódà.
Ìwà bí wèrè ló pọ̀ lọ́wọ́ àwọn ẹranko. Abolóore láṣọ yá ń bẹ lọ́wọ́ ọ̀bọ. Kétékété láburú ejò lónìí yẹn. Tó bá láàánú jù tó lọ mọ́mọ́ ẹkùn kékeré. Ògbé sábẹ́ tó ló fẹ́ tọ́ kó dàgbà. Tó bá dòkítọ́ á padà palẹ̀ jẹ́. Ìdí ẹ̀rẹ́ tó fi lọ́mọ ẹkùn ẹkùn ni.
Ẹ wo, double album ní Oracle àkọlé ìkẹ́, Everlasting àkọlé ìkejì. Audio CD ẹ ti jáde báyìí o. Marketed and distributed by Afisco Films International Limited. Àtìlẹ́sẹ̀ Ria Entertainment Services and Logistics. Ẹ tún lè stream ẹ̀kẹ́ download ẹ̀ lórí social media platforms gbogbo. Ẹ̀bùn tó jọjú wà fẹ́ni tó bára audio CD ẹ̀ tó ń gbọ́ tó lè kọrin Òṣùpá. Double album Oracle àti Everlasting. Sàrídọ̀n P Wonder Mr Marvelous. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. Àgbọ̀túngbọ́ ni ẹ tètè lọ́rọ̀ àti yín o.